Hi guys, good morning, good afternoon, and good evening to you right now from wherever you are watching us from. Thank you for joining us on this platform once again. Now, if today is your first time of joining us on this platform, please do not forget to subscribe and make sure you on your notification button so that anytime we drop a new video, you'll be notified. And to our returning subscribers, returning followers, you guys are wonderful. Thank you for being with us. Thank you for your support. Thank you for your advice. And thank you for all your comments. We appreciate you guys. You are welcome. Thank you very much. We appreciate you on this channel. God bless you. Yes, as you all know that the issue of Mohbad is still on, and a lot of things that we don't know are also coming up now. Though the police, they've started their investigation, according to the report that we heard yesterday, they have concluded the autopsy, but we are waiting for what the result, and we believe that we are going to hear the good, they are going to give us the right report that we want to hear. But the problem is that this autopsy is going to give us the, it's not going to give us the person that killed Mohbad, but we want to know at least the cause of the death. So that is that about the autopsy that it said they have concluded yesterday, but we are still waiting for the result. Yes, and to Mohbad mother, a lot of us, we have said a lot about this particular woman. Yes, and yes, because from what we have heard about the woman, we could see that, and we could say that we believe that if she had taken some step, maybe this boy wouldn't have died now. Yes, but until I heard a voice note from the interview that one of the radio online I did for Mohbad mother. In that interview, it was they put call through Mohbad mom, and from that message, she responded on some issues that we don't even know before. But in this particular interview, yes, I begin to realize some things about this woman. Though that is not enough reasons, but at least to some extent, we could see from what she said that at least to some extent, she has done her part as a mother, but maybe that is not enough. I get me now. So in this particular interview, which I want every one of us to listen to, interview is about 12 minutes. I will come to interpret the first 6 minutes, then the last 6 minutes. So I will come to interpret what the woman says to us, because of a lot of people that doesn't understand that dialect, Yoruba. But I will make sure this time around I explain it clearly, because the previous video, a lot of people were complaining that my voice did not come out well. But this time around, I'm going to do my best to make my voice come out well so that you can understand what the woman says. Oh, yes. Now, I want us to just listen to this particular interview that Mohbad mother granted one of the radio, one of the online radio in Lagos.
Ṣùgbọ́n ọmọ mi tí n bá sọ year yẹn fún un, ó máa rántí first one. First born mi wà ní bí 1.5 years or 2 years. Ẹ̀gbọ́n daddy yẹn wá wá, àbúrò ni wọ́n gbé wá kí mi. Mo ṣáà ti entertain wọn ti lọ, wọ́n tún wá padà wá. Ìgbà tí wọ́n padà wá, wọ́n wá sọ pé ẹ̀mí Ọlọ́run, torí ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n. Wọ́n wá ní ẹ̀mí Ọlọ́run ò jẹ́ kí àwọn nísinmi kán ní pé káwọn sọ̀rọ̀ kan fún mi. Wọ́n wá bẹ̀ mí pé tí mo bá ti lóyún lé ọmọ yìí, torí pé ẹ̀gbọ́n ẹ̀ yẹn ó kéré, kò tí ì pé bí 2 years or 1.5 years or 2 years ni. Wọ́n wá bẹ̀ mí pé tí mo bá ti lóyún lé ọmọ yẹn o, either mo ti lóyún àbí mi tí lóyún, pé mi ò gbọdọ̀ ṣẹ o. Wọ́n warn mi gan. Mo ní mi ò mọ nǹkan tó jẹ́ bẹ́ẹ̀. Wọ́n wá sọ pé Ọlọ́run sọ fún àwọn pé ọmọ yẹn àwọn fẹ́ rán sínú ayé mi, wípé ó máa ṣàánú mi, wípé ọmọ yẹn máa mi gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n dẹ̀ sọ pé ọmọ tó máa ṣàánú mi ni o, ọmọ tó dẹ̀ máa gbèjà mi ni, wípé ìlérí Olúwa lórúkọ ẹ o.
Èmi ni mo wá yí Ìlérí Olúwa yẹn sí Promise, mo wá fi ń pè ní English name. Ìlérí Olúwa náà pè fún mi gangan ní Yorùbá. Wọ́n bẹ̀ mí ní ọjọ́ yẹn torí àǹtí yẹn ti lọ, ó tún padà wá. Ó ní pé Ọlọ́run ní kóun sọ̀rọ̀, òun ò dẹ̀ sọ́kùn tó lọ, pé torí ẹ̀ lòun ṣe wá padà wá. Wípé tí mo bá ti lóyún lé ọmọ tó wà lọ́run, kí n má rò bí ọmọ yẹn kéré, kẹ́rù máa bà mí. Wípé mi ò gbọdọ̀ ṣẹ́ o. Wípé Ìlérí Olúwa, pé ọmọ yẹn máa mi orílẹ̀-èdè Nàìjíríà, pé ìránṣẹ́ Ọlọ́run ni. Bó ṣe sọ fún mi yẹn, ìránṣẹ́ Ọlọ́run, torí ẹ̀ mo fi máa ń sọ fún ọmọ mi all the time pé ìránṣẹ́ Ọlọ́run ni ẹ ò kì í ṣe ẹni tó máa máa kọrin, á máa rẹ́rìn-ín. Máa ní ìránṣẹ́ Ọlọ́run náà pè mí fún ẹ, kì í ṣe ipò yìí, ṣùgbọ́n mo máa gbàdúrà pé kí Ọlọ́run kó jọ kó mú ìlérí yẹn kó ṣẹ, torí ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n pè fún mi. Wípé ó dẹ̀ máa mi orílẹ̀-èdè Nàìjíríà. Àǹtí yẹn dẹ̀ lọ níjọ́ yẹn. Ìgbà tí mo dẹ̀ wá bí orúkọ yẹn ni mo wá sọ, èmi ni mo wá fi ayọ̀ bá mi sí. Àwọn family daddy ẹ̀ náà sọ ní Ọládìméjì. Èmi ni mo sọ ní Emmanuel. Mo sọ ní Emmanuel Ayọ̀bámi. Ṣùgbọ́n Ìlérí Olúwa yẹn, message tí mo gbọ́ tó ń sọ fún mi, òun ni mo fi sọ. Àwọn daddy ẹ̀ ló sọ ní Ọládìméjì. Òun nìyẹn o. Èmi ni ìyá Mohbad o, èmi ni ìyá Promise o. Ọládìméjì Ayọ̀bámi Emmanuel ọmọ Alọ́ba. Èmi nìyẹn, ẹ ṣàánú mi o. Torí in fact, ayé burú gan o. Ayé burú o. Mo bẹ̀rù ayé tẹ́lẹ̀, ṣùgbọ́n mi ò bẹ̀rù wọn. Ṣùgbọ́n mo wá bẹ̀rù wọn gan. Wọn ò dẹ̀ wá ní agbára tó Ọlọ́run. Torí mo mọ̀ pé Ọlọ́run ò ní disappoint mi. Ó máa gbìjà mi jà. Ọlọ́run máa lò. Mo jẹ́ ti gbàdúrà pé kí Ọládìméjì Promise kó máa wo gbogbo inú àwọn èèyàn tó mọ̀ pé ó lè help mi, tó lè gbèjà mi, tó dẹ̀ lè gbèjà ẹ̀, kó máa wọnú wọn láti lè sọ̀rọ̀. Torí in fact, ọmọ mi ò enjoy ayé ẹ̀ tó fi kú. Láti ayé Naira tí mo ti mọ̀, mí mẹ́ni tó máa ń pè ní Naira, ọmọ mi ló jẹ́ kí n mọ̀. Òun ló jẹ́ kí n mọ̀ wàhálà tó bá ọmọ mi fà, òun ló jẹ́ kí n mọ̀. Mo dé lọ sílẹ̀, kí lọmọ yìí ṣe, wọn ò rí nǹkan kan sọ náà o. Wọn ò rí nǹkan kan sọ pé ó ṣe o. Wọ́n á fẹ́ mu nígbà kan gan, wọn jẹ́ ká mu. A tún lọ tọrọ àyè pé a fẹ́ mu. Torí ọkàn ẹ̀ ò balẹ̀. Tí ọmọ mi bá ń drive, ayé máa máa já. Àyà ló ayé já títí títí tó fi kú ni. Tó bá fẹ́ lọ sí show mi gan, ó máa sọ fún pé òun ò lè lọ, pẹ́rù bá òun, pé torí àwọn mi mọ àwọn kejì Naira yẹn, ó náà máa wá bá òun. Wọ́n máa ń nà án. Mummy, wọ́n máa ń nà án ṣeré ni. Mi mọ̀ ìgbà tó máa ń ké o, ṣùgbọ́n máa ń nà án ṣeré, ṣùgbọ́n ó sọ fún mi pé tó bá wà nínú mọ́tò, ó máa máa ké ni. Èmi ò mọ̀ ìgbà tó ké, mi sì mọ̀ pé ó máa ń ké gan. Ṣùgbọ́n ó sọ fún mi pé tó bá ti wà nínú mọ́tò, àwa ní pé kí lòun ṣe. Ṣùgbọ́n mo bẹ̀ ọmọ mi títí, mo ní kó jẹ́ kí n lọ sọ̀rọ̀. Wọn á ní ọ̀rọ̀ wo ni mo fẹ́ sọ? Tí n bá ti lọ sílé Naira, oúnjẹ tó bá ti gbé fún mi, mi ò kí ń jẹun báyẹn. Mi máa ń gbàwẹ̀ láàárọ̀, mi ò kí ń jẹun sáré máa jẹun. Gba oúnjẹ mo fẹ́ lọ jẹ, torí pò tí mo bá ọmọ mi gan, wọn ò lè fún mi lóúnjẹ gan kí n jẹ. Torí ibi tó ń sùn sí. Ọmọ mi máa sáré wá, tó bá ti dé, á ní, "Mummy mi, I trust you. Mo mọ̀ pé ẹ tí ì jẹ oúnjẹ." Mo ní mi ò jẹ. Á mú rice yẹn, á lọ flush. Oúnjẹ tó bá ti gbé fún mi, á lọ flush ẹ̀. Ẹran á kó sínú nylon. Wine tó bá gbé fún mi, ó máa pa sínú toilet, ó máa fìgò yan ara wọn papọ̀ báyìí. Ó máa ní kí n má jẹ o, pé òun ò fẹ́ kí n kú o. Èmi máa ní ò fẹ́ kí n kú, ìwọ dẹ̀ ń gbénu ilé yìí. Ó dẹ̀ kúrò. Ó ní 3 years ní sign àwọn. A dẹ̀ ní kó tún lo 3 years yẹn. Ó dẹ̀ lò, ó dẹ̀ pé. Ṣùgbọ́n nínà ni, nínà ni. Ìjọ́ kan mo lọ síbẹ̀, wọ́n ní kán gbé mi lọ sí hotel kí n lọ sùn, kán ní department kan. Mo ní mi ì lọ, ibi tí ọmọ mi sùn sí, tèmi rí òun lájọ máa sùn síbẹ̀. Èṣe máa gbé mi lọ síbi kan tẹ́ gbé ọmọ mi lọ síbẹ̀ yẹn, ibẹ̀ ni máa sùn. Mi ò lọ. Ìjọ́ tí mo tún padà lọ, another day tí mo tún padà, wọ́n ti gbé mi sínú mọ́tò, wọ́n ti gbé mi débi tí wọ́n ń lọ. Ṣùgbọ́n ọmọ mi wà pẹ̀lú mi, kò sọ àwọn kan. Wọ́n kàn sọ pé àwọn ò fẹ́ kí n sùn síbí báyìí. Mo ní kí ló dé, why not? Ìgbà tí wọ́n gbé mi débẹ̀, mi ì wọ hòtẹ́ẹ̀lì yẹn o. Ní kán dá mi padà sílé, ibi tó ń sùn sí yẹn, a jọ máa sùn síbẹ̀, ó tẹ́ mi lọ́rùn. Máa sá, ọmọ mi máa sá, a jọ máa sá káàkiri lọ sí department lóríṣiríṣi. Tó bá ti lọ ibì kan lénìí, á tún lọ bá ní, á tún gbé mi kúrò níbẹ̀. Á ní òun fẹ́ kán pa mí. Ah, ìwọ náà kọ́ jẹ́ kí n sọ̀rọ̀. Á ní mi ò lè sọ̀rọ̀, pé kí n má sọ̀rọ̀.
Come back. God bless you. Yes, let me just give us the summary of what the woman just said in that the first 6 minutes of that interview. Yes, she said that Mohbad is a promising child, that when she was about to conceive Mohbad, that a prophetess came and warned her not to abort the pregnancy. And then again, it was that prophetess that said God told her that the name of Mohbad should be Ilerioluwa. So that is his name is Ilerioluwa, which that prophetess told them that they should name him. But he said that it was later, after that now changed that Ilerioluwa, the Ilerioluwa is Yoruba name, he now turned it to promise. So the meaning of Ilerioluwa is a promise of God. So she was the one that turned it to promise. Then she now added to his name Ayobami and Emmanuel. That she added Ayobami Emmanuel to his name, while his father gave him Oladimeji. So those are the things that are related to his birth, the prophecy, the covenant of God over Mohbad. And according to that prophecy, that the prophet said Mohbad is going to be a minister of God, that is going to be a servant of God. That was what the prophetess said. And Mohbad is going to shake Nigeria. Another thing is that she'll be the one to bring the family out of poverty. So based on that prophecy, according to her. But most of the time, she used to tell Mohbad that based on what she knows, that the prophecy is that is going to be a servant of God, a man of God, not a singer. That anytime she told them Mohbad that Mohbad used to laugh it off, and that will be the end of that discussion. Anytime he talked about the prophecy and he talked about the message that is going to be a servant of God. And she also said that she has taken a lot of steps about Naira Marley and Mohbad, because it was through the conversation that what Mohbad used to tell her about Naira Marley that made her, that forced her to go to Naira Marley, at least to ask him what was the offense of her son. That most of the time, that the time she went to Naira Marley to at least to beg him and to tell her what was the offense of Mohbad, that they don't have any tangible reasons why Mohbad should have suffered in their hands. So, and she said that Mohbad was the one that forced her not to talk, because Mohbad said if she talk, that these people, they are wicked, they might harm her, kill her, or even kidnap her. So Mohbad personally told her not to talk, not to speak, that they used to bully him, they used to beat him, based on the information that she got from her son. And there was a time that she said that by force she's going to speak, but it was Mohbad that said they should not worry, that she is just having 3 years contract with them, that after 3 years she'll be free. And that was why they all kept silent, not to talk about this matter, because the boy has told them not to say anything. And anytime she went for visit to visit Mohbad in Marlian Lodge, that Mohbad used to warn her not to eat. And she asked Mohbad that why the place you are living and you said I should not eat. Mohbad said, oh, please don't eat, because if you eat through the food, they might harm you. So anytime she went for visit, that you don't use to take anything, water, drink, or anything, even food, she doesn't use to take it in that place. So that is the first 6 minutes, the summary of the first 6 minutes. And she said that they did everything to talk, but it was Mohbad himself that said they should not talk, because he feared that if she talked, they might harm her. The summary of the first part of this interview. You're welcome. Thank you. So let us wait and see what the other part Then we'll come back and do the summary, and then we wrap it up for today. Thank you. God bless you.
Títí títí ìtò ṣe last, mo wá wà ńbẹ̀, ó lọ pè mí, ó pè mí, wá lọ sí hospital, mo lọ bá ó ń ṣe EP ẹ̀ lọ́wọ́ ni. Wọ́n ní wọ́n wá lọ shoot EP yẹn. Wọ́n ní wọ́n nà án. Mo wá lọ bá, mo ní jẹ́ kí n sọ̀rọ̀, mo bẹ̀ ẹ́, mo kúnlẹ̀ fún un. Mo wá ní òkè àwọn tó mọ̀, ó yá máa pè wọ́n kó máa ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀. Mo ní ṣé kò mọ Wàsíù Àyìndé? Ṣùgbọ́n olórin náà ni. Ó rẹ́rìn. Mo ní ṣé kò mọ Pasuma? Ó wá sọ pé òun mọ Pasuma. Mo ní ó yá pé Pasuma lójú mi báyìí. Ó pè. Mo ní ẹni tí ń kọ́, mo ní mo ṣáà máa ń gbọ́rọ̀ ẹ̀ pé ó ṣáà nípa kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Mo ní pé ó náà máa pè. Mo ní òkè, jẹ́ ká lọ sọ́dọ̀ ọba Ìkòròdú. Ó fún wa láàyè pé ká lọ sọ́dọ̀ ọba Ìkòròdú yẹn, ṣùgbọ́n later ó ní pé ká má lọ mọ́.
Ṣó dẹ̀ sọ ìdí tí wọ́n fi ní kẹ́ máa lọ?
Kò sọ, ó ní òun fẹ́ kán pa mí, pé kí n má lọ máa rojọ́, nítorí kán má lọ kidnap mi. Mi kì í sọ fún mi, èmi ò kì í sọ fún èèyàn pé mi ìyá Mohbad. Inú ilé tó gbà fún mi, mo ṣẹ̀ṣẹ̀ pé 5 months bẹ́ẹ̀ ni. Kò sẹ́ni tó mọ̀ pé mi ìyá Mohbad. Ó dẹ̀ wá mi wálẹ̀ mẹ́ta. Mi ì jẹ́ kán kí mọ̀ pé mi ìgbà tó kú. Ṣé à ń pè ṣé mi ni mo bí mo níyẹn? À, àwọn èèyàn gan pariwo pé à, ó ní kí n má, ó mú mi kúrò ní ìyànà ni mo gbó mi kó ní kí n máa lọ sí Ìkòròdú, pé kóun lè máa wò mí ní time to time. Ó dẹ̀ tún, mo ṣẹ̀ṣẹ̀ pé 5 months nínú ilé yẹn. Ó gba ṣọ́ọ̀bù gan fún mi. Ṣọ́ọ̀bù yẹn mi ti open ẹ̀. Ó fún mi lówó, mo ti ra freezer ńlá méjì, generator ńlá. Ìjọ́ tó kú yẹn gangan, ó lóun máa send 5 million sí mi, wípé kí n lọ fi rajà. Ìyàwó ẹ̀ lóun máa wá bá mi, wípé kí n pẹ́ tó máa support mi láti lè rajà, pé a lè rajà yẹn ní ẹ̀ẹ̀kan, wípé a máa rajà yẹn bí àbí 3 days. Torí ṣọ́ọ̀bù mẹ́ta ni mo fẹ́ máa fi kan ta foodstuff, provision. Mo dẹ̀ fẹ́ máa fi kan ta frozen fruits. Mẹ́ta ló wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn báyìí tó gbà fún mi. Torí mi dẹ̀ lè lọ sí Ìkòròdú mọ́, mo ní kí wọ́n bá mi fi ṣọ́ọ̀bù yẹn náà, torí ẹ̀rù ń bà mí. Mi ò lè gbé bẹ́ẹ̀ mọ́, pé kí wọ́n bá mi fi ṣọ́ọ̀bù yẹn rent. Mo ti bẹ ẹni yẹn lẹ́yìn pé ó ṣáà bá mi fi rent. Nǹkan tó bá, owó tó bá ṣáà ti rí kán kó fún mi. Ẹ wo nǹkan tí mo rí nìyẹn o, ọmọ mi ò enjoy ara ẹ̀. Mi ò lè parọ́ fún ẹ̀yin abiyamọ líle. Ẹ̀rù máa bà á. Tí mo bá wá síbí báyìí, ibi tó máa jókòó sí nìyẹn. Máa jókòó tì í. Máa mú lọ sókè kó lọ sùn, á ní à, wọ́n máa mírí. Ìgbà tí mo wá rí pé èmi tiẹ̀ ti rò pé gbogbo nǹkan yẹn ti lọ, ṣùgbọ́n ìgbà tó wá nà án, nígbà tó ṣe EP ẹ̀ yìí, mo wá ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé àwọn people yìí ò tí padà lẹ́yìn ọmọ yìí, kí ló dé? Wọ́n dẹ̀ máa lọ sí police station. Torí mo dúró bí ẹ̀ẹ̀mejì tí wọ́n sọ pé police station ni wọ́n lọ. Wọ́n dẹ̀ fi dé padà wá bá mi nílé pé àwọn ti lọ report. Bí àwọn ti lọ report, mo wá ní okay. Mo tún gbàgbọ́. Ìgbà tí mo wá síbí, mo lò 10 days lọ́dọ̀ ẹ̀, mi mọ̀ pé ó máa kú. Saturday mo ṣẹ̀ṣẹ̀ kúrò níbí báyìí tó kú níjọ́ Monday yẹn o. Nǹkan tí mo fi kúrò níbí báyìí Saturday pé ó fẹ́ lọ sí show. Ó dé bẹ̀ mí, ó bẹ̀ mí, bẹ̀ mí. 10 days yẹn tí mo lò gan, ó máa ń bẹ̀ mí, á ní kí n má ti lọ. Mo wá ní ṣé kò ní jẹ́ kí n lọ sí church ní ọjọ́ Sunday, pé mo ò tí ì lọ church fún 2 weeks. Pé mo fẹ́ lọ gbàdúrà, pé mo ti ń lose ara mi, pé mi ì lọ sí church. Church torí church tí mo wá dárúkọ, ló wá ṣe ní kí n máa lọ. Mi ì bá má kúrò níbí báyìí. Torí òun àti ìyàwó ẹ̀ wọ́n ń tàn mí. Tí n bá lọ bá Promise pé mo ti fẹ́ máa lọ, fún mi lówó. Kò fún mi, torí pé kí n má lọ, kò tí ì fún mi lówó oúnjẹ, máa fún mi lówó oúnjẹ lóṣooṣù. Ṣùgbọ́n ó ti mọ̀ pé tóun bá ti lè fún mi ní owó yẹn, màá máa lọ. Ṣùgbọ́n kò wá fún mi lówó yẹn pé kí n má bàa lọ. Ṣùgbọ́n ìgbà tí mo wá dárúkọ pé mò ń lọ sí church, pé mò ń lọ sí church, pé kó jọ. Ó ní, mo wá lọ bá ìyàwó ẹ̀ náà. Ó ní mummy, kí lọ bá ọmọ yín o. Ìgbà tí mo lọ bá, ó ní òun àti ìyàwó òun làwọn ò jẹ́ ká lọ. Wípé torí ẹ̀ náà mi ò lè fẹ́ ìyàwó òun kó gbọ́. Torí àwọn jọ plan pé kí n má ti lọ. Mi ò wá sọ̀rọ̀. Mo wá ní kí ló dé? Ó ní kí n má ti lọ. Pé ṣe bí Liam nìyẹn, máa ń gbé, máa ń tọ́jú ẹ̀. Wípé ó máa ń sọ pé tí mo bá ti dé, wípé òun máa ń rest torí Liam, pé torí mo máa bá òun pé. Mo ní, bó ṣe wá sọ̀rọ̀ yẹn gan, mo tún pity ẹ̀ pé à, tí mo bá ti dé lòun máa ń rest torí Liam, pé kò sí ẹni tó máa ń bá òun gbé. Mo kàn tí wá rò pé à, má worry, mi máa pẹ́ kí n tó lọ torí ẹ̀ máa bẹ tọ́jú ẹ̀, máa bẹ gbé. Nǹkan tí mo rí mọ́ nìyẹn pé wọ́n wá pè mí. Ṣe bá ìyàwó ẹ̀ sọ̀rọ̀ ní ọjọ́ Monday yẹn. Mo ní, mo kàn pé lórí phone. Mo ní à, mo ní Promise ńkọ́? Ó ní kí ló dé? Mo ní kò sí nǹkan kan. Mo ní ṣó sùn tí mọ́júmọ́? Ó ní òun sùn tì. Mo wá ìgbà tó sọ fún mi pé òun sùn tí mọ́júmọ́ yẹn, tí nǹkan bá ṣà ń ṣe, ó yẹ kóun mọ̀. Torí mi mọ̀, mo kàn rí pé ó kọjá lẹ́gbẹ̀ẹ́ mi níbi tí mo ti ń ṣe prayer. Mo kàn rí pé ó rọra kọjá. À, mo kàn sáré mú phone.
Ó wá ní ó ń sùn. Pé àmọ́ mi kì í má bínú o. Wípé ó ń sùn ni. Mo ní ó ń sùn nìyẹn. Ó wá ní àmọ́ mi ṣe mo gbọ́ nǹkan kan. Mo ní mi ò gbọ́ nǹkan kan. Ó wá sọ fún mi pé à nítorí pé ibi tó lọ, wípé ó ṣèṣe lọ́wọ́. Mo wá ní, ó wá ní ó ń sùn tó ti lọ perform ní ọjọ́ Sunday yẹn.
Níbi tó ti lọ perform.
Mo wá ní à kí ló wá ṣe? Ó ní ó kàn fi ọwọ́ ṣèṣe ni. Wípé torí ẹ ó ń rest. Mo ní okay. Mo ní kó torí mo ní pé kó lọ bá mi gbé fóònù fún un. Ó wá ìgbà tó dẹ̀ sọ pé ó ń rest. Tí mo bá dẹ̀ tí ń rest báyẹn, kò sẹ́ni nǹkan tó máa, èmi ìyá ẹ̀ gan mi kì í disturb ẹ̀. Màá kàn máa ṣílẹ̀kùn ẹ̀, màá kàn máa wò ó. Tí n bá wà níbí báyìí, ó lè sùn látàárọ̀ di ọ̀sán gbà mí. Màá kàn ṣílẹ̀kùn ẹ̀, màá wò ó, màá rí pé kò tíì jí, màá padà. Torí ẹ náà ẹ gbà mí, ẹ ṣàánú fún mi. Mo need àánú Ọlọ́run àti àánú ènìyàn lórí ọ̀rọ̀ Mohbad torí ọmọ mi ò sick, nǹkan kò ṣe. Wọ́n kàn mọ̀ọ́mọ̀, wọ́n kàn gbà lọ́wọ́ mi ni. Ẹ ṣé mo dúpẹ́ o.
Ọlọ́run á tù yín nínú.
Àmín, ẹ ṣé gan. Àmín, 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 ẹ ṣé mo dúpẹ́.
Thank you for listening and thank you for watching this video. Yes, now, so after that, she said it came to a point that she had to call Mohbad that you have people that you can call. If this situation continues like this, that you have people that you can. So personally, she told Mohbad to call Wasiu Ayinde Masha, that she really told him to call Pasuma Wonder. Tell Mohbad that why can't we go to Oba Ikorodu, that if we tell this story to Oba Ikorodu, maybe they are going to find solution to it. He said Mohbad first agreed. It was later that Mohbad called them that they should not worry, that everything will be okay. So that was what he said to that. And she said he lived in fear. And he lived all his life in fear. That is, most of the time, even when he is driving, that he drive with fear, that the fear was too much on him. And she said that she used to go to his place in Lekki, that after he spent 1 week, when some days there, after that, most of the time that she went there, she used to see things that are happening to Mohbad. And most of the time, they used to report to the police that this, but after the report, police will not take any step about it. And she said that the apartment that Mohbad just got for her, and she just spent maybe 3 months there now. And Mohbad has promised her, Mohbad has rented a big shop for her. And at the same time, she has bought two big freezers. Then she has bought a big generator, and it was the same Monday that Mohbad said is going to send 5 million naira to her so that she can go and buy stuff for the shop so that she can start. That was the same day that Mohbad died. So Mohbad died the same day he promised to send his mother 5 million naira at least to start the business that the mother wanted to do. She even said that the wife has also promised to join her so that they can get stuff together, they can support to get stuff, buying goods and here and there, so that the lady can be on ground to help her in sorting out some things. So that was what they planned. And she said that she was with Mohbad until Saturday. That even Mohbad was like, she should not leave at that particular time because she wants her to stay. And she said if she knows, she will have stayed. Maybe if she was around, this thing wouldn't have happened to Mohbad. She said that it was when she told Mohbad that I've been here for almost 2 weeks. I did not have time to pray enough. I want to go to church tomorrow. That was why Mohbad had to give her money so that she left that particular Saturday. And on Monday, she said early morning on Monday, due to what she saw while praying in the morning, she said when she was praying in the house in the morning, the spirit of Mohbad that just passed. So immediately After that prayer, she called Mohbad wife that, where is my son? And Mohbad wife said, she's sleeping, you know, that she's sorry, that he's resting, that he went for a show on Sunday, and that show he was wounded, that is, he had a hand injury. So that, but she's doing fine, it's okay, it's okay, that it's okay now, that mommy should not worry, that after some time he'll be okay. So that was the conversation between Mohbad wife and her in the morning until she got that news later that this boy died. So she now prayed, she now cried and asked people to help her out, at least to give her justice about this matter. She believed that her son was killed because as at that morning, nothing was wrong with Mohbad. So this is all what she said in that particular interview. So we can hear now, and you can see for yourself that this woman tried, but to a lot of us and to a lot of mothers, even fathers, they did not do enough. They should have, they saw this evil coming. They should have taken steps, at least to some extent. Yeah, but she said it was Mohbad that told them personally not to worry with those things that she said. So now we have seen and we have heard what she just said, but to us and to most of us, this point is not genuine enough. Yes, it's not genuine enough. And there's nothing we can say or anything we can do anymore. The deed has been done. Mohbad is no more. He has gone and has gone forever. Yes, the family, they did not do well because there are some things, there's some flaw in that interview that the mother was saying. Well, that one has happened anyway. There's nothing we can do again. So, my people, you can also drop your comment after this video. Let us hear your opinion about this matter. And please, when you are sharing your opinion or when you are dropping comment, let it be well constructed, because we don't want to attack any personality. Every one of us, we are entitled to our opinion. But when you are exercising that right, you must not do that to trample on other people's privacy or their right. So thank you guys. Thank you for watching this video again. And we pray that God Almighty be with every one of us. And we are with the family of Mohbad, that at this critical time, that God Almighty will be with them, and God Almighty will uphold them